Tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV, lókè lókè ní.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹkúlẹ̀ náà ńlá kára lé ẹrẹ̀ wá ńlá kérò ọ̀nà ẹkú àti làákè ní tabasira péjọ méjì tó tójọ́ mẹ́ta. Ẹ tún kú ilé, ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ fún tòní, ọjọ́ Ẹtì, ọjọ́ kẹjọ nínú oṣù kejìlá. Ọ̀rọ̀ èmi àti yín yóò jọra wọn láṣẹ Èdùmàrè. Ọkọ èmi Amúsàlà ní ọ̀kínba ìròyìn náà ló ń ké yín, ọmọ máyẹ̀ lóye, ọmọ ajẹ́sùn bàbá alájọ, ọmọ olówó náà òdòkú, ọmọ olówó tí ò lè rún láàgẹ́ ní mí, ọmọ àjòyè gbọ̀ngbọ̀n, ọmọ láyà lẹ́yẹ, ọmọ olókè òní ojú àmọ̀kòkò, ọmọ láti máa pẹ́ fọba, ọmọ ọlọ́fin àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arójòjòyè, ọmọ adélé tejì tejì. Ẹkọ àmúkẹ́gùn náà ni wọ́n kí wọ́n lé ọba tó bá sì ń kó lókè òní sọ pé òun rí ìdálẹ́ òkè, nítorí òkè lọ́tún, òkè lósì, òkè níwájú, òkè lẹ́yìn, òkè ríbitì ríbitì ní ò jẹ́ kó mìíràn ló ti wájá alágbèrè òkè ṣọlá, agbèrè òkè sọ̀rọ̀, ìlú tá a sì tẹ̀dó sórí òkè rèé. Ẹ mọ̀ dájú wípé kò lè farasin. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ wá bí kan fìdílé kẹ fìdílé nǹkan.
Ẹ̀yà lé, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti òwúrọ̀ yìí. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Privé Ọmọọba Kọ́ládé Aguntáṣọ́lù, presenter Agọ̀dẹ́ni Ògbọ́n Adẹ́rìn Ìjàpọ̀jọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ lẹ́ni. Ẹ mọ̀ wípé orí ètò ilé àti máa ń sọ àwọn kókó tí ó jẹyọ lójúwèé ìròyìn wa lójoojúmọ́. Mo lérò pé ẹ ti gbàgà láti fìdílé àga náà kẹ́ sì mọ ohun tí a tún ní fún yín léyìí tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti òní yìí. Àkọ́kọ́ ní ojúwèé ìròyìn Punch ni mo gbé wà lówùúrọ̀ yìí. Àwọn ológun ojú òfurufú ni wọ́n ti pa 50 báńdíìtì báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn báńdíìtì náà sì ti farapa nípínlẹ̀ Niger.
Lójú ìwé ìròyìn Vanguard ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tó sọ níbẹ̀ sọ pé Tinubu kẹ́dùn ìpapòdà èkejì rẹ̀ nínú ìjà fún June 12 tí a mọ̀ sí Frank Kokori, ẹni tó jáde láyé.
Lójúwé ìròyìn Punch bákan náà lónìí, àwọn obìnrin tí kò dín ní 500 àti 100 ọ̀dọ́ òun làwọn tí a ti mú láti 100 agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni a ti ró lágbára báyìí pẹ̀lú nǹkan ọ̀gbìn nípínlẹ̀ Ẹdó láti lè bẹ̀rẹ̀ iṣẹ́ nǹkan ọ̀gbìn. Ìjọba àpapọ̀ àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Ajá ń jẹ oúnjẹ àjẹyó ju àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ o, Òṣìọ̀mọlẹ̀ iná ni ó sọ bẹ́ẹ̀. Ojú ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ tòní iná sílẹ̀ tìrí bọ́rọ̀ òun ṣe jẹ́, ẹ máa mọ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní wọ́n ti ní àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè India lójúnà láti ní ọkọ̀ ìjagun ojú òfurufú báyìí. Ẹ lè rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lójú ìròyìn Punch èyí tí ó jáde lówùúrọ̀ tòní.
Ọwọ́ iléeṣẹ́ ológun ojú omi tẹ ọkọ̀ tó gbé àgbá epo 3,000 epo rọ̀bì tí àwọn kan jí gbé. Ojú ìròyìn Daily Trust èyí tó jáde lówùúrọ̀ tòní ìròyìn náà wà.
Lójúwé ìròyìn Vanguard fún ti òwúrọ̀ yìí, lórí ìbúgbàmù ìpínlẹ̀ Kaduna, a ó máa ní àrídájú tí ó péye kí a tún tó máa mú ju àdó olóró níbikíbi. Iléeṣẹ́ àgbà ètò ààbò lórílẹ̀‐èdè yìí àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀. Ó jẹ́ bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ká má ṣàdédé máa ju àdó olóró. Àmọ́ ẹni tó ń ṣòkú àgbà, àmọ́ ẹni tí wọ́n ń ṣe ayẹyẹ kan tàbí òmíràn. Ó tẹ̀ tó ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa tó pè wọlé lánàá ló ní ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe ayẹyẹ Nípínlẹ̀ rẹ̀ pé kí wọ́n máa fi tó ìjọba létí kí irú ohun tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kaduna kó má tún ṣẹlẹ̀.
Má bàa ṣẹlẹ̀.
Ó ṣe ohun tí ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ẹ ṣeun ẹ̀yin ètò aláàbò náà, ẹ̀yin náà tiẹ̀ sọ pé mọ̀ rí àrídájú kẹ́ ẹ wò fínífíní ṣé àwọn bandit ni àbí àwọn ara wa ni, kó má jẹ́ wípé àwa láti máa jẹra wa lẹ́sẹ̀.
Àti pé ṣé àwọn bandits lè pọ̀ tó iye àwọn Àjọyọ̀ irú eléhùn kírú àṣìṣe ńlá bàǹtàbàǹtà wọn kó tó wáyé.
Iye àwọn tó ń ṣe màlúùdù. Kó tó wáyé.
Nítorí náà, ẹ dákun, ẹ̀yin iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ológun ojú orí ilẹ̀ ni àti tójú òfurufú, torí ẹ̀yin méjèèjì náà la mọ̀ pé ọ̀rọ̀ yìí kàn jù.
Bẹ́ẹ̀ ni, lẹ́jọ̀jọ́ ń ṣiṣẹ́ papọ̀.
Ẹ dákun, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa ṣe àrídájú ká tó ju àdó olóró, torí bó bá fi lè dún gbàmù báyìí.
Bẹ́ẹ̀ ni, kò sí pé àtúnfà sẹ́yìn padà, yóò ṣiṣẹ́ tẹ ẹran ní kíákíá.
Lójú ìwé ìròyìn Daily Trust náà ni mo ti wà báyìí pẹ̀lú ìròyìn eléyìí tó sọ níbẹ̀ gàdàgbàgàdàgbà tó sọ pé ìgbìmọ̀ ẹ̀ka ètò ìdájọ́ tá a mọ̀ sí NJC ló ti júwèé ilé fún adájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì pàṣẹ iṣẹ́ ìwádìí ẹ̀sùn 51 tí wọ́n fi kàn án.
Lórí àṣìṣe ìpínlẹ̀ Kaduna náà ni mo ṣì wà. Ẹ yọ ọ̀gágun àwọn ológun, ìyẹn ti aláṣẹ ìpínlẹ̀ Kaduna, ìyẹn ọ̀gágun Okoro, kúrò nípò. Ẹgbẹ́ Arẹwà àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀ wípé kí wọ́n yọ ọ̀gágun. Ẹ ṣé orí bíbẹ́ ṣé òun lògùn orí fífọ́ ni? Tó bá yọ, tó bá tún fẹ́ lòmíì sí, àṣìṣe kò gbọ́ pé bẹ́ẹ̀ ni, kò kọ́gbọ́n, kò gbọ́ pé mo dàgbà, mo ní experience, kò kọ́ à kò ká.
APC fi ẹ̀sùn làásìgbò ẹ̀yìn ìdìbò kan ẹgbẹ́ òṣèlú PDP àti SDP nípínlẹ̀ Kogi. Ojú ìròyìn The Authority tó jáde lówùrọ̀ tòní iná ìròyìn ọ̀hún wà ń bẹ̀.
Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, nínú ìwé ètò ìṣúná ọdún tó ń bọ̀, ẹ má ṣírò owó ìgbédìde àwọn ilé ìwé gíga pẹ̀lú owó tí ẹ bá ṣírò fún ètò ẹ̀kọ́. Ẹgbẹ́ ASUU àwọn ni wọ́n rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀.
A jẹ́ pé kí wọ́n yà sọ́tọ̀ọ̀tọ̀.
Kán yà sọ́tọ̀ọ̀tọ̀.
Kí ti TETFund
ti TETFund ẹ ò kó yàtọ̀ sí ti education, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bí lábẹ́ education náà
ni TETFund wà tọ̀. Àlàyé òun, wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí wọ́n tẹ̀sán nínú ìròyìn yìí, wọ́n ní tó bá ti ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀ wípé yóò jẹ́ kí ìmúṣẹ àwọn ohun tí a gbé kalẹ̀ fún ètò ẹ̀kọ́ kí ó wá sí ìmúṣẹ. Pé tó bá ti dà papọ̀, yóò di pé owó ò tó ní agbọ̀n ibì kan, owó kù díẹ̀ káàtó lágbọ̀n ibì kan.
Ṣùgbọ́n lábẹ́ ẹ̀ka ètò ẹ̀kọ́ náà sì ní TETFund wà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọọdún ní ó níye tí wọ́n ń yà sọ́tọ̀.
Tí wọ́n yà sọ́tọ̀ Bẹ́ẹ̀ ni.
fún TETFund. Nígbà tẹ́ bá ní kí wọ́n yà sọ́tọ̀ báyìí, ẹ̀yin náà ní ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó wọ́n ṣètò rẹ̀ náà, wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣe.
Ó yé wọn.
Gbágbágbá ni Tinubu wà lẹ́yìn mi lórí àwọn ìpinnu tí mò ń ṣe o, Wike náà ló sọ bẹ́ẹ̀ bí ó ṣe ń fèsì sí àwọn tí wọ́n ṣe ìwọ́de tako ìgbésẹ̀ èyí tó ń gbé lólùlulẹ̀ wa. Ojú ìròyìn The Guardian èyí tó jáde lówùúrọ̀ tòní ìròyìn náà kalẹ̀ sí.
Lójúwé ìròyìn Punch lónìí, ìpínlẹ̀ Rivers ni mo gbà lọ. Kí a tó lè kúrò níbi tí a ti ń tajà kí a bọ́ sí ọjà mìíràn èyí tí ẹ ní ẹ ti pèsè sílẹ̀, ẹ nílò láti ṣe àwọn àmúyẹ tí a béèrè fún. Àwọn òǹtajà ẹ̀yà ara ọkọ̀, ìyẹn àwọn tó ń ta spare part, àwọn ni wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Rivers bẹ́ẹ̀. Wọ́n níbi táwọn wà, ẹ ó nílò láti ṣe àwọn meet terms and conditions àwọn o kó tó di pé àwọn á bọ́ sí ibòmíràn tí wọ́n pèsè sílẹ̀. Ẹnu wọn tókè.
Tí wọ́n fi lè sọ bẹ́ẹ̀.
Tó fi lè sọ bẹ́ẹ̀.
Àbí wọ́n mọ̀ pé àwọn tó fẹ́ lé wọn kúrò níbi tí wọ́n wà nǹkan náà, wọ́n wà ra nǹkan lọ́dọ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Àbí èwo ni kí ìjọba ìbílẹ̀ àbí ìjọba ìpínlẹ̀ kó pàṣẹ pé ẹ kúrò níbi báyìí, bọ́ síbi báyìí? Ṣé wọ́n lè dánwò ní irú àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Ṣé wọ́n ti ẹ̀ sì sọ fún yín ni? Tí wọ́n bá ti sọ lẹ́ẹ̀kan, wọ́n bulldoze gbogbo ṣọ́ọ̀bù tó ń bẹ ń bẹ̀ ni. Tọ́ ó dára o.
Ikọ̀ ológun gbẹ̀mí agbésùmọ̀mí mẹ́ta níbi ìgbìyànjú ìkọlù nípínlẹ̀ Zamfara. Ọ̀pọ̀lọpọ̀ ojú ìwé ìròyìn tó jáde ní yàjóyàjó lónìí náà ìròyìn eléyìí wà.
Ọpẹ́ o.
Ó mo rò pé ó ń pè mí ni.
Wọ́n ti gbé epo rọ̀bì àkọ́kọ́ wọlé sí ibùdó ìfọpo ti Dangote. Ẹ lè rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, àbáyé tọ̀nà díẹ̀ náà sí ìròyìn ọ̀hún nígbà tó bá ti dé, tá bá ti dé abala à ń kàròyìn sí ní létí, ṣùgbọ́n ẹ lè ṣí ìwé ìròyìn Punch lónìí kẹ́ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà níbẹ̀.
Àbájọ náà tó sọ pé ọpẹ́ o.
Ọpẹ́ o. Bí ọ̀rọ̀ epo yìí gbogbo àtẹ̀tún wálẹ̀ díẹ̀ àbí?
O lérò bẹ́ẹ̀?
Pé epo nítorí Dangote.
Nígbà tó bá ti jẹ́ pé àwa la tún ṣe Ó yẹ ká má tẹ̀ kẹ́ṣẹ́ àtìmọ̀ pé ọ̀rọ̀ sìmẹ́ǹtì tó jẹ́ pé àwọn ohun àlùmọ́ọ́nì wa náà fi ń ṣe é, wọ́n dẹ̀ sì tún ń tà fún wa lówó tó gbẹnu sókè, wọ́n dẹ̀ ń tà fún orílẹ̀-èdè mìíràn lówó péréte.
Péréte.
Ẹ àmọ́ a lè sọ, àbí ẹ̀yin ará lé, a lè sọ tí epo ìtúlẹ̀ yàtọ̀ sí ti sìmẹ́ǹtì.
Ẹ má retí nǹkan kan, ẹ má retí nǹkan kan. Ibi tá a ti lè nírètí òun ni ti àtúnṣe ẹbù fọpo tìjọba.
Tí ìṣètò aládàáni.
Tí ìṣètò aládàáni, ṣùgbọ́n aládàáni òun ṣokòwò ní èyí tó bá pè ní ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Lójú ìwé ìròyìn Guardian yìí tó jáde lónìí náà sì ni mo wà ń bẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó sọ pé ọ̀sẹ̀ 3 sígbà tí a wà yìí ní àtúnkọ́ ìlú tí àdó olóró iléeṣẹ́ ológun tó ti pa ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn nípínlẹ̀ Kaduna yóò bẹ̀rẹ̀. Gómìnà Sani náà ni ó sọ bẹ́ẹ̀.
A tún ti ṣí iléeṣẹ́ ọlọ́pàá mìíràn sí Ìdímù ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú ó ní ó fi ọ̀rọ̀ yìí léde lówùúrọ̀ yìí lójúwé ìròyìn Punch.
Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe àtúnṣe àwọn ẹbú ìfọpo kí ó sì tà wọ́n fáwọn aládàáni láti bójútó. Olóyè Olú Fálaè náà ni ó sọ bẹ́ẹ̀. Wọ́n á wò pé nígbà ìjọba àpapọ̀ bá tún ẹbú ìfọpo ṣe, tẹ̀tí wá ní kí wọ́n tún tà fáwọn aládàáni láti bójútó.
kan tún tà á
Kí wá
ṣé ká sọ wípé ìjọba àpapọ̀ lè bójútó fúnra wọn?
àbí Kí wá ní àbùràn tún ṣe nígbà wọn tó bá jẹ́ pé ìjọba ó tiẹ̀ gbé fún aládàáni
kan kúkú tà fún wọn tán láì tí ì túnṣe.
Ṣùgbọ́n èrè wo la ti rí látẹ̀yìnwá lórí ìgbésẹ̀ à ń gbé iléeṣẹ́ ìjọba fún Wọ́n gbàgbé ti iléeṣẹ́ mọ̀nàmọ́ná, ti ìbáraẹnisọ̀rọ̀ nígbà òun NITEL títí títí tí àtàwọn míì títí dòní, ẹnu kọ̀ náà ló ń já sí.
aládàáni?
Ṣùgbọ́n bàbá wọ́n ní àgbà wà nílùú
kí orí ọmọ tuntun wọ́.
Ẹ̀yin náà ó ní ohun tẹ́ ẹ rò.
Ó yé yín, ó yé yín. Tó lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, inú fo àyàfo ni àwọn òṣìṣẹ́ omi, ìyẹn Water Corporation, tí wọ́n wà bí ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kí àwọn òṣìṣẹ́ 450 wípé kí wọ́n lọ rọ́kúnlé, ìyẹn àwọn 450 workers láti ní kan lọ rọ́kúnlé báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà lójúwé ìròyìn Punch lónìí. Àmọ́ ṣé wò pé àwọn tó ní kan lọ rọ́kúnlé ọ̀hún ti pọ̀ jù, 450.
Bóyá ó ní àṣemáṣe tí wọ́n ṣe.
Wọ́n ní wọ́n ti lọ sign contract pé àwọn tó ti sign contract ọdún 5, ọdún 5 la fi ṣiṣẹ́ o, ọdún 10 la fi ṣiṣẹ́, ó ti wá ń lé, ó ti ń lé, ó ti ń lé.
Ìjọba ò sì fẹ́ ṣe àlékún àdéhùn.
Àdéhùn ọ̀hún ẹ ṣe ní kí gbogbo bọ̀. Ṣé kí ẹ wò pé yẹ kí ìjọba náà wò pé wọ́n ní ọmọ ńlé, wọ́n ní ìyàwó ńlé, wọ́n ní mọ̀lẹ́bí tó ń tọ́jú, àbí kí lẹ rò pé yẹ kí ìjọba gan ṣe ní irú?
Á gbọ́n wọn tó bá jẹ́ pé ìjọba gbà á rò wípé tá a bá lè dá àwọn èèyàn yìí sílẹ̀. Nítorí mo rántí ní bí ọdún 14 sẹ́yìn nígbà wọn láyé ìjọba gómìnà Ajímọ̀bí tó ti dolóògbé nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà wọn, onírúurú èròǹgbà ló wá tí ọ̀gá wa nígbà wọn nílé akéde ní BCOS tó sọ wípé wọ́n tiẹ̀ fẹ́ lé àwa kan. Wọ́n wá tún wá dárò pé wọ́n bá lé àwọn èèyàn yìí ń sìn, ọ̀kọ̀ọ̀kan wọn ló jẹ́ pé ó ní bùkátà tí wọ́n ń gbọ́.
Tí wọ́n ń gbọ́, bẹ́ẹ̀ ni.
Àbúrò ń bẹ, àwọn ọmọ wà, ẹni tó ti jẹ́ onídìílé àti bẹ́ẹ̀ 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 lọ. Nítorí náà lóòótọ́ yẹ kí ìjọba lè dàárò wípé bàbá tiẹ̀ tí sún àdéhùn yìí síwájú, ọ̀nà wo ni àwọn èèyàn yóò máa gbà tí wọ́n máa gbọ́ bùkátà?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n tẹ̀ tún máa rọ́wọ́ mú lọ sẹ́nu.
Irú àwọn tí wọ́n dà sílẹ̀ yìí ń sìn, ó tún ti dákún iye àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ nù.
dákún ìṣòro Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lójú ìròyìn Vanguard mo wà pẹ̀lú ìròyìn eléyìí tó sọ níbẹ̀ pé ní oṣù kínní ọdún tó ń bọ̀ iná ni àmúṣe òfin eléyìí tí ó ń dáàbò bo àwọn àkàndá ẹ̀dá ni ó bẹ̀rẹ̀ sí ní gbérasọ. Ìjọba àpapọ̀ náà ni ó sọ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ní iléèwé fásitì Ìlọrin tí àwọn ti yọ ìdá 25% owó kúrò ní owó iléèwé àwọn ọmọ òṣìṣẹ́ iléèwé wọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ níbẹ̀? Ọ̀gá àgbà iléèwé náà, Wahab Ẹgbẹ́wọlé, ó ní ó fi ọ̀rọ̀ léde lójúwé ìròyìn Punch lónìí. Eléyìí jẹ́ ohun tí ó móríwú tí ó sì jẹ́ kóríyá nígbà tí àwọn òṣìṣẹ́ fásitì yín tẹ ní àwọn ọmọ wọn tó bá jẹ́ pé iléèwé òun náà ni wọ́n wà ó, pé ẹ ti yọ 25% kúrò nínú owó iléèwé wọn.
Àwọn tí wọ́n wá ṣe ọmọ òṣìṣẹ́ ibẹ̀ ńkọ́?
Tọ́ Wọ́n lọ mọ wọ́n san 100% ni, àbí 100% náà san, àmọ́ ó tiẹ̀ sì jẹ́ ohun tí wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti sọ. Wọ́n ní látàrí bí ètò ọrọ̀ ajé wa bó ṣe ń wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́gẹ́ náà ṣe ní kán yọ, wọ́n tiẹ̀ sì yọ àwọn kan kúrò nínú ìṣẹ́. Òun ni nǹkan táwọn gbèrò tí wọ́n fi gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n darí apá kan fákan sí.
Wọ́n fà kan sí ẹ, àmọ́ ẹ jì bẹ́ẹ̀, wọ́n ní ẹni tó bá súnmọ́ pẹpẹ ló máa ń jèrè pẹpẹ jù. Àbí ẹni tó bá wà níbi pẹpẹ àti ẹni tó wà lẹ́yìn ìjọ, ẹ dákun, ta ni ó kọ́kọ́ jèrè pẹpẹ?
Ó dáa.
Ẹni tó súnmọ́ ni.
Wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n ìmọ̀ràn táwa ń gbà wọ́n báyìí náà ni wípé bó ṣe ìdá 15 ẹ yọ ní ti àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe tí ò sí bàbá wọn àbí ìyá wọn nínú àwọn òṣìṣẹ́ yín náà, nítorí àwọn gan ni ètò ọrọ̀ ajé tá à ń sọ nípa rẹ̀ yìí iná ló nípa lórí wọn jù.
Bẹ́ẹ̀ ni, kan fún àwọn ọmọ Tí wọn kì í ṣe tí wọ́n ṣòṣìṣẹ́. Bẹ́ẹ̀ni, ẹlòmíràn gan, àwọn òbí rẹ̀ wọ́n ṣe oníṣẹ́ ìjọba. Ẹlòmíì ṣe ló ń ta gúgúrú àtẹ̀pà.
Oníwóróbo.
Bẹ́ẹ̀ ni, ṣáṣá ń struggle láti ṣàrán ọmọ wọn ní ilé ìwé. Tọ ọ̀rọ̀ rèé.
Lójú ìwé ìròyìn Vanguard ni ìròyìn eléyìí tó wà ń bẹ̀ sọ pé ìjọba àpapọ̀ yóò ná 540 bílíọ̀nù náírà lórí àwọn òpópónà tó jẹ́ ti ìjọba àpapọ̀ káàkiri orílẹ̀-èdè yìí.
Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, a ti gbé àwọn ibùdó ìṣayẹyẹ 19 ti ìpínlẹ̀ Èkó, a ti gbé wọn tì látàrí àìbọ̀wọ̀ fún àwọn òfin ìdáàbòbò ní àwọn ilé iṣẹ́ náà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdáàbòbò nípínlẹ̀ Èkó, àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Má kọbi ara sí ìfẹ̀hónúhàn tako Wike o, ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ Tinubu. Ojú ìròyìn The Will tó jáde lówùúrọ̀ tòní nìròyìn náà wà.
Àwọn òṣìṣẹ́ NDLEA mẹ́ta ni wọ́n ní wọ́n ti farapa bí àwọn jàǹdùkú agbóògùn olóró bí wọ́n ti kọjú ìjà sí wọn nípínlẹ̀ Edo. Ẹ lè rí ìròyìn ọ̀hún lójúwé ìròyìn Punch èyí tó jáde lówùúrọ̀ yìí.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o wípé súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ náà ni ó ti ń wáyé bí afárá ẹlẹ́sẹ̀ alápẹ̀rẹ̀ bó ṣe dàwó lulẹ̀ nípínlẹ̀ Èkó? Ojú ìròyìn Naija News náà sì ni ìròyìn ọ̀hún ló wà láàárọ̀ yìí.
Ìyẹn jẹ́ ìròyìn tí ó bani nínú jẹ́. Lójúwé ìròyìn Punch bákan náà, àwọn ilé ìgbafẹ́ 14 àti àwọn ilé ìjọsìn pẹ̀lú mọ́ṣáláṣí ní ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé tì báyìí látàrí ariwo tí wọ́n ní ó ń dá sílẹ̀ ní àwùjọ wọn. Àmọ́ bàbá gbé ilé ìjọsìn kalẹ̀, bàbá gbé mọ́ṣáláṣí kalẹ̀, ó yẹ ká wo ibi tá a gbé kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ó kò dàbí ká ní a fẹ́ dá ṣọ́ọ̀ṣì ilé, ká lọ gbé sáàrin ẹ́stéètì. Ẹ́stéètì ẹ̀ ti mọ̀ wípé gbogbo bẹ̀ ó máa ń dá páropáro ni. Ṣe mọ̀ pé ariwo tí yín nìkan òní yóò máa já kiri gbogbo agbègbè ọ̀hún. Kì í ṣe ohun tí gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣe yìí, mi ì fẹ́ sọ pé ó dára, kò sì dára, àmọ́ ó yẹ kí a mọ ibi tí ó yẹ kéèyàn máa gbérù nǹkan bẹ́ẹ̀ sí, kéèyàn má bàa máa tara nǹkan ṣe Ọlọ́run. Torí ẹlòmíì àsọ̀rọ̀ ní Ọlọ́run náà ṣe kinní kan fún o, Ọlọ́run báwo ni ẹ ṣe mọ̀ pé Ọlọ́run náà ń sìn ni, àmọ́ Ọlọ́run náà ọba ètò ni o. Ọba ètò ni, kò ní gbà kẹ ẹ wo ìgbà tí nínú ìwé mímọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí tà tán rà nínú tẹ́ḿpìlì, kí ni Jésù ṣe? Ó bá wọn rí gbogbo ẹ̀ sí gbogbo. Ìyẹn ni pé kì í ṣe pé kò dára kéèyàn máa tajà àbí kó máa rajà, àmọ́ ibi tí wọ́n gbé wá sí òun, ó jẹ́ ohun tí kò bójúmu tó sì tàbùkù agbègbè náà.
Ó dàbí ìjọ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ralẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Mo mọ̀ pé lọ́jọ́rú èyí náà lèmi máa ń sinmi ńlé.
Ẹ o.
Àsìkò tí ń bá wá sọ pé mo fẹ́ rẹjú, wọn ò tí ì kọ́ ilé o, wọ́n ṣẹ̀ṣẹ̀ ralẹ̀ òun ni. Nígbà òun ni wọ́n wà wá tí wọ́n pẹ̀lú ẹ̀rọ gbohùngbohùn ní o, microphone tí wọ́n fi ń wọ́n yà dìde, kò sóorun mọ́ lákòókò yìí.
Ẹ o.
Màá bá nàṣẹ̀ síta. Nígbà ń bá rí i pé wọ́n wá ṣe tán, bóyá bí lẹ́yìn bí wákàtí kan àbí 2, ń ṣe padà sílé. Ẹ̀yà orú ìdíwọ́ yìí tí lẹ́yìn dá
Kéèyàn má tún lè sùn, kó má lálàáfíà nínú ilé rẹ̀. Ó lọ́rẹ̀ẹ́ mi kan náà tó ń sọ ní ojú òpó ayélujára wípé bí aago 1 òru náà ni ló bá bọ́ sójú òpó ayélujára, mi ò tí sùn náà ní gbogbo wákàtí tá à ń sọ, ló bá ní kí ni gbogbo wọn, ó ní ìjọba àpapọ̀ ń ṣe tiwọn, àwa tiwantiwa, àwa gan tún ẹ jẹ́ kí n rórun sùn. Bẹ́ẹ̀ ló ṣe fọ́nrán gbogbo mọ́ ṣe ń ṣe gbangba dùdùn dùndùn gbangba ló. Ó ní wọ́n ti bẹ̀rẹ̀ program wọn láti bí aago 6 ìrọ̀lẹ́, aago 1 rèé, wọ́n ṣì wà. Ṣé kó nílé má gbélé?
Àbí?
Kó nílé má sùn mọ́. Ẹ jẹ́ ká máa rọra o.
Àbí o.
Ẹgbẹ́ òṣèlú PDP ní òun ò lọ́wọ́ nínú àjọṣepọ̀ àti ìjíròrò ìkórajọ sójú kan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú kankan o. Ojú ìròyìn Vanguard èyí tó jáde lówùúrọ̀ tòní náà ìròyìn náà wà.
Lójúwé ìròyìn Punch lónìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn 15 nínú àwọn afurasí adàlúrú láàrin àwọn Biafra nípìnlẹ̀ Imo. Kódà wọ́n ní wọ́n gba àwọn ohun ìjà ogun tí ń bẹ lọ́wọ́ wọn àti owó Biafra tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́.
Wọ́n ná owó mi nínú orílẹ̀-èdè mi. Kò bófin mu, kò bófin mu. Tó. Lójú ìròyìn Punch ni mo ti ròyìn eléyìí ń bẹ̀, ó tó sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó dá àwọn kánsílọ̀ lẹ́kọ̀ọ́ nípa ojúṣe aṣòfin. Mo kan sára sí irú ìgbésẹ̀ yìí tó rọ́pọ̀lọpọ̀ ló ń gbé àpótí ìbò póun díje fúnpò kánsílọ̀ tàbí fún ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ò mọ ojúṣe tóun náà ń ṣe ń bẹ̀. Lọ́dún mélòó kan sẹ́yìn, mo ti sọ lórí ètò yìí rí, ìkan lára àwọn àgbààgbà olùkọ́ tí mo mọ̀ dáadáa nígbà náà, wọ́n díje fún ipò ọmọlé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀. Ọlọ́run sì bá wọn ṣe, wọ́n wọlé. Níbi ọdún 2 lẹ́yìn ìgbà wọn wá ṣe ètò kan pé ẹ wá jíyìn iṣẹ́ ìríjú, pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe. Nínú ọ̀rọ̀ àkọ́kọ́ tí ọ̀nàrẹ́bù ó sọ, wọ́n ní mi mọ̀ pé òfin la lọ ń so. Wọn mọ̀ pé wọ́n lọ ń ṣòfin ni, pé ojúṣe àwọn ni láti lọ
ṣòfin.
House of Assembly, Ilé ìgbìmọ̀ aṣòfin, kí lẹ wá rò pé
Ẹ kí wàá lẹ lọ ṣe? Kí lẹ lọ ṣe gan?
Ó jẹ́ nǹkan tí ó kọ gbogbo ẹni lóminú pé ah, irú ọ̀rọ̀ àbí Ebá àwọn tiẹ̀ sọ jáde.
Kò tiẹ̀ yẹ kó jáde nígboro ẹnu òun. Àwọn
Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tí ò mọ ìdí tó fi wà ń bẹ̀.
tí ò mọ̀ ìdí tó fi wà ń bẹ̀, ó kàn wà ń bẹ̀ náà ni.
Pé káwa náà sá dipò òṣèlú mú, káwa náà sá máa rí owó gbé wọlé
Ká jẹnu national cake.
Nítorí náà, ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Èkó gbé yìí, ó dáa púpọ̀. Ìpínlẹ̀ tó kù náà, ẹ bá gbérù ìgbésẹ̀ yìí láti jẹ́ káwọn tí wọ́n ń ṣojú aráàlú kí wọ́n mọ ohun tó jẹ́ ojúṣe wọn.
Bẹ́ẹ̀ni. Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ má fòyà, ẹ má mikàn. Ààbò tó péye ti wà nílẹ̀ fún gbogbo olùgbé àti arìnrìn-àjò tí yóò wá sí ìpínlẹ̀ Enugu láti ṣọdún Kérésìmesì tàbí ayẹyẹ ọdún tuntun. Ìyẹn ni pé ṣẹ́yìn náà lọ Enugu?
Kí n wá lẹ́nu bò.
Ẹ já lọ, wọ́n ti ní ètò ààbò gbogbo ẹ̀ ni wọ́n máa bá wa ṣe Kò ní sí sit at home.
Kò ní sí sit at home.
A lọ ibi tó bá wù wá, a ṣe fàájì, a ṣọdún Kérésìmesì, a ṣe New Year.
Ọdún tuntun.
O ṣé ẹ lọ abẹ́ lọ?
Ẹ̀yin tẹ́ lọ Enugu, wọ́n lẹ́yìn kẹ́ ẹ má mi kàn.
Wọ́n ní kẹ́ bá mi kàn pé ọ̀nà free. Ẹ ṣé ẹ lọ?
Kò sí ìkáyàsókè rárá. Lójú ìròyìn Nigerian Tribune, Tinubu kéde ìyànsípò Heineken gẹ́gẹ́ bí alága àjọ NCDMB àti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀.
Lójúwé ìròyìn Vanguard lónìí, òpópónà Naka Otukpo ní olúùlú ìpínlẹ̀ Benue tí í ṣe Makurdi ni wọ́n ní ó ti di ọ̀nà àgbàjáde sọ́run báyìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pa, tí wọ́n ti fipá bá lò, tí wọ́n ti jí ẹlòmíràn gan gbé lójú ọ̀nà náà, tí wọn kò sì rí nǹkan ṣe sí àwọn oníṣẹ́ ibi yìí. Ẹ dákun, ìjọba àpapọ̀ òun ni àràwọ̀ ẹ̀bẹ̀ sí báyìí lójúnà Naka Otukpo. Wọ́n ní kódà àwọn ṣòtúpó ni tọ̀. Wọ́n ní àwọn èèyàn gan ò lè gbàbẹ̀ nígbà tán ti rí àwọn iṣẹ́ ibi táwọn ènìyàn ń ṣe ní ojú ọ̀nà náà. Èwo ni ká wà nílùú ká má kó jẹ́ pé ibì kan lẹ́sẹ̀ lè, ibì kan la lè máa gbà, a ò lè gba ọ̀nà kan, ọkàn gan ò ní balẹ̀. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe. Wọ́n ní wọ́n tí rí nǹkan kan ṣe sí àwọn oníṣẹ́ ibi, àwọn tó tiẹ̀ ń dán ìdánkúdánwò yìí, pé wọ́n rí nǹkan kan ṣe sí.
Ọ̀nà ò dáa ni.
Ẹ bá wa ṣọ̀nà wa, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Makurdi, Benue, Benue, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí òpópónà Naka Otukpo, ẹ dákun.
Ìpínlẹ̀ Benue. Kò sí ìbójúwẹ̀yìn nínú ìkojú agan sí ìgbésùnmọ̀mí o, olúléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí náà ni ó sọ bẹ́ẹ̀. Òun ló sì jẹ́ ìròyìn tó kẹ́yìn látọ̀dọ̀ tèmi.
Tó ìròyìn tí ó kẹ́yìn ní apá ọ̀dọ̀ tèmi náà fún ti òwúrọ̀ yìí, lójúwé ìròyìn Punch òní ó wà. Àwọn ọmọ iléèwé fásitì Nasarawa 10 ni wọ́n tún ti jí gbé báyìí ní agbègbè Gandu nípínlẹ̀ náà. Ọ̀rọ̀ ajínigbé yìí lórílẹ̀‐èdè yìí, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí. Kò dìgbà tó bá kànyàn ní mú gàngàn kẹ́ tó mọ̀ pé ẹ dákun, ẹ jẹ́ ká máa, ẹnìkan náà ló bí àwọn ọmọ wọ̀nyí o.
Ẹ dákun, ẹ dákun.
Tí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Nasarawa tiẹ̀ wá ń pọ̀. Bí wọn ò bá jí àwọn akẹ́kọ̀ọ́ ti Federal University tó wà ní Láfíà, wọn ó jí àwọn ti iléèwé gbogbo nìṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn fásitì.
Nítorí náà, ẹ̀yin òṣìṣẹ́ elétò ààbò, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin tológun, ẹ dákun, ẹ ti bá wa gbé ìgbésẹ̀ tó tọ́. Bákan náà, ẹ̀yin ti òṣìṣẹ́ aláàbò ẹ̀ṣọ́ ara ẹni làbòlú, civil defence, tó fi mọ́ ẹ̀yin ti vigilante náà, ojú lalákàn fi ń ṣọ́rí, ẹ̀yin náà ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí rẹ̀.
Ẹ̀ṣọ́ ara ẹni. Kí a tó máa tẹ̀síwájú, bí a kásáré dókè lọ́hùn kí a tó wá máa ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún sí etí ẹ̀yin aráalé. À ń lọ, à ń bọ̀, àti dé.
àti dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ìgbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti ń wo àwọn kókó ọ̀rọ̀ tí ó jáde lójú ìwé ìròyìn wa fún ti òní yìí. A ti ṣàlàyé ní abala kìíní ní àwọn kókó tí ó jẹyọ. Lábala yìí ni a ó láǹfààní láti ka lára àwọn ìròyìn ọ̀hún sí yín létí. Àtèmi àti akẹgbẹ́ mi Ọpẹ́yẹmí Àmọ́sùn, àwọn ni àjọ wà ní orí ètò ní ti abala yìí. Tó lójúwé ìròyìn Punch lónìí, lórí ọ̀gá àgbà iléèwé fásitì Ìlọrin tí wọ́n fún àwọn ọmọ iléèwé wọn ní ìdá 25 ẹ̀yìn tí wọ́n yọ owó náà kúrò nínú owó àwọn ọmọ tí ọmọ òṣìṣẹ́ ní iléèwé náà. Ọ̀gá àgbà iléèwé fásitì Ìlọrin, Professor Wahab Ẹgbẹ́wọlé, ni ó ti buwọ́lu sísan owó iléèwé tí kò ju ìdá 15 lọ fún àwọn ọmọ òṣìṣẹ́ fásitì náà. Akọ̀wé àgbà fásitì ọ̀hún, Mansur Afanla, òun ni ó fi ọ̀rọ̀ yìí tó àwọn akọ̀ròyìn létí, tí ó sì tún ṣàlàyé wípé ìpinnu ọ̀gá iléèwé náà jẹ́ ìrònú tí ó jinlẹ̀ lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti rí lọ́wọ́lọ́wọ́. Ó tún sọ wípé ìgbésẹ̀ yìí jẹ́ èyí tí yóò mú ìtẹ̀síwájú dé bá àwọn òṣìṣẹ́ iléèwé náà, tí yóò sì tún ṣe àtìlẹ́yìn fún iléèwé ọ̀hún bákan náà. Akọ̀wé àgbà náà tún gba àwọn òṣìṣẹ́ iléèwé náà níyànjú láti wo ẹ̀rọ ayélujára ímeèlì wọn lóòrèkóòrè kí wọ́n bá lè kópa nínú ìgbésẹ̀ ọ̀hún. Ó tún ṣàlàyé wípé àǹfààní yìí yóò wà fún àwọn ọmọ bíbí àwọn òṣìṣẹ́ yìí tí kìí ṣe ọmọ àtòkèèrè. Wọ́n ní kódà bó jẹ́ ọmọ mẹ́rin ni òṣìṣẹ́ kan ní, Wọ́n ní yóò jẹ àǹfààní ọ̀hún pẹ̀lú. Ẹ wò yòókù ìròyìn ọ̀hún lójúwé ìròyìn Punch èyí tó jáde lówùúrọ̀ yìí.
Kódà bó jẹ́ ọmọ mẹ́rin
ní òṣìṣẹ́ kan ní Yóò jẹ àǹfààní rẹ̀.
wọn ní yóò jẹ àǹfààní rẹ̀. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé owó táwọn òbí wọn ń san ni wọ́n fi ń san owó oṣù àwọn òṣìṣẹ́ ọ̀hún, àwọn ò ní jẹ àǹfààní rẹ̀.
àwọn òṣìṣẹ́
Pínre láàrè, ẹ má jẹ́ kíkan ojú kan.
Kíkan má jù kan lọ.
Tẹ́ báyìí tán, ẹ máa wá bú àwọn tó wà nípò ìjọba. Ẹ mọ̀ pé ẹ̀ka tẹ́yìn náà wà lẹ ti ṣèyí tó wù yín, tẹ́ ẹ pín bó ṣe yẹ kẹ́ ẹ pín. Ẹ̀yin aláṣẹ fásitì Ìlọrin, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ bá wa gbé yẹ̀wò.
Ẹ bá wa tún wò, ẹ ṣe àtúnyẹ̀wò rẹ̀.
Nítorí lẹ́nu lọ́lọ́ yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn fásitì ni wọ́n ń fowó kún owó iléèwé àwọn akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, kò
Irú tàwọn tó jẹ́ òṣìṣẹ́ yìí ń sìn, ẹ̀ ń sọ pé ìdá 25 àbí?
25.
Iná ni wọ́n yọ kúrò nínú owó iléèwé àwọn ọmọ àwọn òṣìṣẹ́ yín. Tinubu kẹ́dùn ìpapòdà èkejì rẹ̀ nínú ìjà fún June 12, Frank Kokori, ẹni tí ó jáde láyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí ló ti kẹ́dùn ikú eléyìí tí ó pa ojú Frank Kokori, ẹni tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka epo pẹntiróòlù àti afẹ́fẹ́ gáàsì nílẹ̀ wa, ìyẹn Nigeria Union of Petroleum and Natural Gas Workers, NUPENG, ẹni tí wọ́n kéde wípé ó jáde láyé ní òwúrọ̀ kùtù àná. Nínú àtẹ̀jáde eléyìí tí olùbádámọ̀ràn pàtàkì sáàrẹ lórí ìròyìn àti ìkéde, Olóyè Àjúrì Ngilale, tó fi léde ni ó ti ṣe àpèjúwe Kokori gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ògbóná gbòǹgbò nínú àwọn tí wọ́n jà fitafita fún gbígba òṣèlú aráàlú padà lọ́wọ́ ìjọba ológun ìgbà náà. Ààrẹ náà ni ó tún kẹ́dùn pẹ̀lú ìdílé, ẹbí àtara, tó fi mọ́ àwọn ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ àwùjọ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Delta lórí àdánù ńlá tí ó wáyé ọ̀hún. Tinubu ló tún ṣe àpèjúwe olórí àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ rí ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ẹni tó kóra rẹ̀ ní ìjánu, tó sì jẹ́ akíkanjú àti olótìtọ́ ènìyàn nígbà ayé rẹ̀. Frank Kokori èyí náà ni wọ́n sọ wípé nígbà tó wà láyé ni ó jà fitafita fún ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí kì í sì ṣe èrò ti ara rẹ̀ tàbí ìfẹ́ ara rẹ̀ nìkan ní nígbà náà. Frank Kokori, ẹni tí ó jáde láyé lẹ́ni ọdún 80 lókè pẹ̀ ní àná òde yìí, ní ọjọ́ èyí tó jáde láyé ọ̀hún ló tún bọ́ sí ọjọ́ tí ó pé 80 ọdún gangan tó yẹ kó jẹ́ ọjọ́ ìbí rẹ̀.
Ọjọ́ ìbí rẹ̀.
Bàbá bá sọ wípé àti fi àdàgbà ayé rọ̀ síbì kan, wípé èyí tó kù ń bẹ̀
Ó dìgbà o. Àwọn ọmọ máa ṣe lọ. Wọ́n káre, wọ́n káre. Lójúwé ìròyìn Punch lónìí, lórí àwọn ológun ojú òfurufú tí wọ́n pa àwọn báńdíìtì 50. Àwọn ológun ojú òfurufú ni wọ́n ní wọ́n ti pa àwọn báńdíìtì tí kò dín ní 50, tí àwọn tí ó farapa nínú àwọn báńdíìtì ọ̀hún tí wọn kò sì níye. Iṣẹ́ tí àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà ṣe yìí ni wọ́n sọ wípé ó wáyé ní Kùsásù ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò nípínlẹ̀ Niger. Àwọn báńdíìtì wọ̀nyí ni wọ́n ní wọ́n ti ń ṣe àkọlù sí àwọn olùgbé agbègbè náà látìgbà yìí wá kí ọwọ́ pálábá wọn tó ségi. Wọ́n ní kódà wọ́n gbìyànjú láti sá lọ, àmọ́ wọ́n ní wọ́n rẹ́yìn wọn. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ti sọ, wọ́n ní bí àwọn báńdíìtì ọ̀hún ti kẹ́fì àwọn ológun ni wọ́n fẹ́ gba orí omi sá lọ, ṣùgbọ́n tí wọ́n ní àwọn ológun ju bọ́ǹbù sí wọn, tí àwọn tí ó lé ní 50 tí wọ́n sì kú lẹ́sẹ̀kẹsẹ̀, tí àwọn yòókù sì farapa. Wọ́n ní kódà ẹni tó wa ọkọ̀ ojú omi ọ̀hún òun kò farapa, àmọ́ tí wọ́n ní ọkọ̀ ojú omi rẹ̀ tí ó jóná dérú. Àwọn báńdíìtì wọ̀nyí ni wọ́n ní wọ́n ti farapamọ́ sí agbègbè Shohon, Kabula, Benin àti Gidan bíi Gidan Wáyà nípínlẹ̀ Niger ọ̀hún bákan náà. Ọ̀kan nínú àwọn ará ìlú tí ó ń jẹ́ Ibrahim Kure ni ó ti ṣàlàyé wípé ní kété tí àwọn báńdíìtì dé sí agbègbè náà ni àwọn olùgbé agbègbè ọ̀hún ti wà ní inú fo àyàfo, tí ọ̀pọ̀ nínú àwọn olùgbé náà sì ti fi ìlú náà sílẹ̀ ní àkókò ìgbà ọ̀hún. Tẹ́ bá fẹ́ wo ìyókù ìròyìn ọ̀hún, ẹ gba ojú ìwé ìròyìn Punch èyí tó jáde lónìí lọ kí ẹ lè wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Ajá ń jẹ oúnjẹ àjẹyó ju àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ, Oshiomhole náà ni ó sọ bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè yìí ni ó ti tàbùkù sí ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ti yorúkọ rẹ̀ padà sí ọgbà ìbániwí látàrí ipò tí àwọn tó wà ní àwọn ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí wọ́n bí ó ṣe rí, tó fi jẹ́ pé níṣe ni àwọn ajá tí wọ́n ń lò láwọn ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n ń jẹ oúnjẹ àjẹyó àjẹkánu ju àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n jẹ́ 180,000 lọ káàkiri orílẹ̀-èdè yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá òde yìí nílùú Àbújá níbi àlàyé bí iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n àti pàápàá jùlọ bí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé tí wọ́n ṣe fẹ́ ná owó ìṣúná wọn ti ọdún tó ń bọ̀ níwájú ìgbìmọ̀ ilé aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ náà tó tún ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo, Sẹ́nẹ́tọ̀ Adams Oshiomhole, tí ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Edo lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ní ó banújẹ́ púpọ̀ bí ó ṣe jẹ́ pé wọ́n ná owó òbítíbitì tó jẹ́ 800 náírà yan ₦800 lójúmọ́ kan lórí àwọn ajá tí ń bẹ ní àwọn ọgbà ẹ̀wọ̀n, tó sì jẹ́ pé 750 náírà, ₦750 ni wọ́n ná lórí ẹlẹ́wọ̀n kan ní orílẹ̀-èdè yìí. Ó jẹ́ kó dúnmọ̀ bákan náà wípé àpapọ̀ ajá tí àwọn ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ló jẹ́ 900 yan 900 káàkiri ilẹ̀ wa. Ó wá sọ pé báwo ni ó ṣe rí lójú àwọn èèyàn ọ̀hún tó jẹ́ pé oúnjẹ tí wọ́n ń fún ajá, owó rẹ̀ ó wá pọ̀ ju èyí tí wọ́n ń fún àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n lọ. Bákan náà, nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú ọ̀rọ̀ tí Oshiomhole sọ, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọgbà ìbániwí nílẹ̀ wa, Haliru Nababa, ni ó sọ fún ìgbìmọ̀ náà wípé àwọn ná 800 ìyẹn ₦800 ní orí ajá kọ̀ọ̀kan lójúmọ́, tó sì wá jẹ́ pé wọ́n ná 750 náírà, ₦750 lórí àwọn ẹlẹ́wọ̀n níbẹ̀. Ó ní bákan náà ni àwọn ń retí àlékún láti máa ná owó tó tó 250 náírà, ₦250, lórí oúnjẹ tí àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún tí wọ́n ń jẹ. Ojú ìròyìn Vanguard ìròyìn ọ̀hún kú wà bó ṣe jẹ́ ohun tí ó bà nínú jẹ́ púpọ̀ wípé
owó oúnjẹ ajá ó ju ti Èèyàn lọ.
owó tí wọ́n ná lórí ajá ó ju tèèyàn lọ.
Ìyẹn ni pé ajá yẹn wúlò ju èèyàn lọ, ìtumọ̀ rẹ̀ nìyẹn, àbí?
Ẹ̀rí báyìí. Ó wúlò. Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ ó láǹfààní láti dá sí àwọn ọ̀rọ̀ àti àwọn kókó tí ó jáde lójúwé ìròyìn wa fún ti òní. Lójúwé ìròyìn Punch lónìí ní ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kí àwọn òṣìṣẹ́ tí ó tó 450 kí wọ́n lọ rọ́kúnlé. Àwọn òṣìṣẹ́ ilé omi nípínlẹ̀ Èkó, ìyẹn Lagos State Water Corporation, ni wọ́n ti wà nínú fò àyàfo bí ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kí àwọn òṣìṣẹ́ tí kò dín ní 450, ìyẹn 450, kí wọ́n lọ rọ́kúnlé. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ti sọ, wọ́n ní lẹ́tà ìrọ́kúnlé tí wọ́n pín fún àwọn òṣìṣẹ́ yìí ni ó ti bá wọn lójijì, tí ìjọba sì ní kí wọ́n kó gbogbo ẹrù ìjọba èyí tí ó ń bẹ lọ́wọ́ wọn sílẹ̀ lọ́gán. Wọ́n ní kódà àwọn tí wọ́n kò fún ní ìwé gbélé ẹ̀ gan wípé ọkàn wọn kò balẹ̀ nítorí ìjọba tún lè yí ìpinnu wọn padà. Àwọn òṣìṣẹ́ náà tún sọ wípé àwọn tí wọ́n fún ní lẹ́tà wọ̀nyí ni wọ́n ti pè ní wọ́n dẹ̀ sì ti pẹ́ ní ẹnu iṣẹ́. Gẹ́gẹ́ bí ohun tí ìjọba ti sọ, wọ́n ní wọ́n fi wọ́n wípé kí wọ́n lọ rọ́kúnlé wọ̀nyí. Ìjọba ìbílẹ̀ náà sọ wípé àwọn fẹ́ ṣe àtúntò iléeṣẹ́ omi nípínlẹ̀ náà. Lára àwọn àtúnṣe ọ̀hún ni wọ́n fi gbá àwọn òṣìṣẹ́ yọ níléeṣẹ́ ọ̀hún. Àmọ́ gẹ́gẹ́ bí abẹnugan fún iléeṣẹ́ bí ó ti sọ, Kẹ́hìndé Fáṣọlá, ó ní àwọn tí wọ́n pé kí wọ́n lọ rọ́kúnlé ọ̀hún ni wọ́n ti dẹ́bù àjọsọ wọn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí ni wọ́n ní àjọsọ ṣiṣẹ́ papọ̀ fún ẹlòmíràn bíi ọdún 10 péré, ẹlòmíràn ọdún 5, ṣùgbọ́n tí wọ́n ti lò kọjá àwọn ọdún yìí. Wọ́n ní eléyìí kò sì bá òfin iṣẹ́ náà mu. Ó ní eléyìí náà ni ó fà á tí ìjọba fi ṣe àtúnṣe ọ̀rọ̀ náà láìsí ojúṣàájú. Eléyìí ni ó mú kí wọ́n pín ìwé gbélé ẹ̀ lé wọn lọ́wọ́. Ẹ lè wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún lójúwé ìròyìn Punch èyí tó jáde lónìí.
Ìgbìmọ̀ ẹ̀ka ètò ìdájọ́ NJC júwe ilé fún adájọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó pàṣẹ iṣẹ́ ìwádìí ẹ̀sùn 51 tí wọ́n fi kàn án. Ìgbìmọ̀ tí ó ń ṣàkóso ètò ìdájọ́ nílẹ̀ wa yan National Judicial Council NJC iná ni ó ti pàṣẹ wípé kí adájọ́ ilé ẹjọ́ gíga kan nípínlẹ̀ Ọ̀ṣun, adájọ́ S.O. Fálọlá, kí ó lọ rọ́ọ̀kún nílé títí kó tó di pé yóò lọ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọba látàrí àwọn ẹ̀sùn bàǹtàbàǹtà eléyìí tí wọ́n fi kàn án. Ọ̀rọ̀ náà ló wà nínú àtẹ̀jáde eléyìí tí adarí ìfitónilétí nínú àjọ náà, Sọjí Oyè, tí ó fi léde wípé ìpinnu ìgbésẹ̀ náà ló wáyé níbi ìpàdé ìgbìmọ̀ NJC eléyìí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnléní ọgọ́rùn-ún rẹ̀ tí wọ́n ṣe nílùú Àbújá. Ó sọ wípé wọ́n ní kí adájọ́ ọ̀hún kó lọ rọ́ọ̀kún nílé láti fi ààyè sílẹ̀ fún iṣẹ́ ìwádìí tó gbépọn lórí onírúurú ẹ̀sùn tí ó jẹ́ 51 èyí tí wọ́n fi kan àwọn adájọ́ ní ìpínlẹ̀ náà ló tó ní ṣe pẹ̀lú àṣemáṣe lẹ́nu iṣẹ́ wọn. Ó sọ wípé gẹ́gẹ́ bí ìgbìmọ̀ NJC tó jẹ́ ìgbìmọ̀ tó lágbára lórí àwọn adájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ tí wọ́n máa ń gbé láti fi ìyà tó tọ́ jẹ adájọ́ èyíkéyìí tó bá ṣe àṣemáṣe nínú iṣẹ́ wọn, òun ni jíjúwe ilé fún wọn. Ó ní eléyìí iná ni ó wáyé látàrí bí ìgbìmọ̀ náà kò ṣe bẹ́sùbẹ̀gbà lórí ìpinnu gómìnà Adémọ́lá Adélékè láti jẹ́ kí adájọ́ náà kó tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Bákan náà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n fi ẹ̀sùn owó bàǹtàbàǹtà èyí tí adájọ́ ọ̀hún, ìyẹn adájọ́ Fálọlá, tó ṣe báṣubàṣu, èyí tó jẹ́ mílíọ̀nù tí ó lé ní 200 náírà, tí wọ́n sì ní owó ọ̀hún iná ni adájọ́ náà ló gbọ́dọ̀ ṣàlàyé bí ó ṣe rí gan. Tẹ́ bá fẹ́ kà sí, ẹ lọ sójú ìwé ìròyìn Daily Trust tó jáde lówùrọ̀ tòní.
Lójúwé ìròyìn Punch lónìí, wọ́n gbé epo rọ̀bì àkọ́kọ́ wọlé sí ibùdó ìfọpo Dangote. Ibùdó ìfọpo Dangote ni wọ́n ní wọ́n ti gbé epo rọ̀bì àkọ́kọ́ wọlé sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ibùdó ìfọpo tí wọ́n ní wọ́n ti lo bílíọ̀nù 19 láti gbé kalẹ̀ yìí ni wọ́n ní ó ti ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti dá sọ́nà. Gẹ́gẹ́ bí àgbéjáde náà, wọ́n ní ọkọ̀ wọn ni tí wọ́n ti gbé epo rọ̀bì wọlé yìí wípé wọ́n ti gbé àgbá tí ó tó 150,710, ìyẹn 950,000 barrels òní wọ́n ti gbé wọlé. Ibùdó ìfọpo ọ̀hún ni wọ́n ní wọ́n ti parí iṣẹ́ níbẹ̀ ní oṣù karùn-ún ọdún yìí, ṣùgbọ́n tí wọn kò tí ì ta epo nítorí epo tí wọn kò tí ì já fún títà nílé iṣẹ́ epo náà. Ilé epo NNPC ni ó ti ní ìdá 20 nínú ibùdó ìfọpo Dangote ọ̀hún tí ó sì ti gbà láti ṣe àfikún àgbá epo mílíọ̀nù 6 fún ibùdó ìfọpo náà ní oṣù kejìlá èyí tí a wà nínú rẹ̀ yìí. Bákan náà, NNPCL náà, àwọn náà ti ṣátà ọkọ̀ ìgbépo láti kó epo wọlé sí ibùdó ìfọpo Dangote náà kí ọdún yìí kí ó tó parí. Bí ẹ kò bá gbàgbé wípé ibùdó ìfọpo yìí ni wọ́n ti ń dá dúró láti ìgbà tí wọ́n ti ṣí ibùdó ìfọpo náà láti ọdún 2013, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ṣe kókó níbẹ̀ tí ó sì ń dá dúró títí di ọdún 2019 tí wọ́n ṣe àwọn ohun tí ó ṣe kókó níbẹ̀. Ẹ wo ìyókù ìròyìn ọ̀hún lójúwèé ìròyìn Punch èyí tí ó jáde lónìí. Bákan náà ní ojúwèé ìròyìn Vanguard lónìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fásitì ASUU ni ó ti rọ ìjọba àpapọ̀ láti ṣe ìyàsọ́tọ̀ láàrin owó tí wọ́n là kalẹ̀ fún ìgbésókè àwọn iléèwé gíga àti owó tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ fún ètò ẹ̀kọ́ nínú ìwé ètò ìṣúná ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ìgbésẹ̀ yìí yóò túnbọ̀ mú kí ìmúṣẹ ètò ìṣúná náà kí ó wá sí kí ó sì yè kooro. Gẹ́gẹ́ bí ààrẹ ASUU Emmanuel Osodeke gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ètò ìṣúná náà lè má wá sí ìmúṣẹ bí ó ti yẹ bí wọ́n bá dá ètò tàbí ètò méjèèjì tí wọ́n bá dà á papọ̀. Osodeke tún sọ wípé ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má ṣe máa rora wọn pin. Ó ní ìrora ẹni pin yìí ni ó máa ń fà á tí orílẹ̀-èdè Nàìjíríà fi máa ń gbójú sókè sí àwọn orílẹ̀-èdè mìíràn fún ìrànlọ́wọ́, léyìí tí àwa fúnra wa sì lè rànra wa lọ́wọ́ Ó tún fi kún wípé gbogbo orílẹ̀-èdè tí ó bá ti ṣetán láti ní ìdàgbàsókè, wípé ó ṣe pàtàkì fún wọn láti máa lo àwọn ènìyàn tí ó wà ní àrọ́wọ́tó àti ọpọlọ tí wọ́n ní àti àwọn òye tí Elédùà jogún fún wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ yìí ni ó ti korò ojú sí bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti lọ ń ra ọjà láti òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lè rí yòókù ìròyìn ọ̀hún lójúwé ìròyìn Vanguard lónìí. Ẹ jẹ́ ká fún àwọn aráalé náà ní àǹfààní láti pè wọlé láti sọ bí ọ̀rọ̀ ọ̀hún bí ó ṣe bá yín, ohun tí ẹ rò pé ìjọba lè ṣe lórí àwọn kókó ọ̀rọ̀ tí a ti sọ lójúwé ìròyìn wa fún tòní yìí. Ẹ jẹ́ kí a sáré dókè lọ́hùn, tá a bá padà dé, a ó máa gba ìpè yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. À ń lọ, à ń bọ̀, àti dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́, èyí tá a mú wá sójú òràn yín látòrí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Àkókò tó fẹ̀yìn ara lé láti pè wá wọlé, ẹ̀rọ bá ń sọ̀rọ̀ tẹ́sí pè sí òun náà ló ti ń lọ lójú móhùnmáwòrán yín. Tẹ́ ẹ bá wá ti ń pè wọlé, ẹ má gbàgbé àwọn òfin mẹ́ta tá a là kalẹ̀. Àkọ́kọ́, tẹ́ ẹ bá ti pè, ẹ yí móhùnmáwòrán yín sílẹ̀, nítorí tí ò lè gbọ́ méjì kó má bàa ṣèdíwọ́. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹ ṣe ọ̀rọ̀ yín pépèpé bí awọ ti bàbá àṣọ̀nà. Ẹ̀kẹta, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá, torí ẹ bá sọ̀rọ̀ àlùfàǹṣá, wọ́n mọ nọ́mbà
Wọ́n mọ nọ́mbà lè yín o.
Bó ṣe jẹ́ iná nù. Èyí tí ó bá ka yín lára jù nínú ìròyìn tá a mú wá, tàbí ìmọ̀ràn tẹ́ ẹ ní fúnjọba lórí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ pé, ah, ṣé wàá yẹ kó rí báyìí? Kó má kàn má jẹ́ pé a kàn máa tàbùkù.
Bẹ́ẹ̀ ni, a máa tàbùkù ìjọba.
Gbogbo ìgbésẹ̀.
Tọ́ ẹ bí a ká bẹ̀rẹ̀ láti abala ilé ìwé tí ẹ sọ tí a ní kò dára tó, bí àwọn fásitì kan bí wọ́n ti fa orí kan Tí wọ́n dá kan sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá ní kí a sọ, gbogbo wa la wà lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ ọrọ̀ ajé, ètò ọrọ̀ ajé wa ó fà sẹ́yìn, kò sẹ́ni tí ò bá. Kódà àwọn apá ibìkan ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ṣe jẹ oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́ta gan pẹ́, oúnjẹ ẹ̀ẹ̀mejì lójúmọ́ ó lágbára. Ẹ jẹ́ kí a gba ìpè yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
A kú ojúmọ́ o.
Ẹ ṣé o. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Ó kọ́ mi ní Pásítọ̀ Israel Adéwùmí.
Láti ìpínlẹ̀ Niger.
Ẹ ṣeun.
Ọlọ́run ó dúró tì yín o.
Àmín o.
Bàbá mi kan, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o, àti ẹ̀yin náà.
Ìyá mi, Ọlọ́run dúró tì yín o.
Àmín.
Bí wọn àbúrò bàbá ṣe èsì kan.
Àlàáfíà ló wà.
Àlàáfíà ló wà.
Tó Ọlọ́run ṣe ẹ bá mi ṣe o.
A gbọ́.
Tó ọdún tèmi fẹ́ dá sí, èmi bàbá yóò gbọ́ àwọn ológun tí wọ́n ṣe àwọn tìpínlẹ̀ Niger. Àwọn èèyàn tí wọ́n rí mú, wọ́n ṣe gan gidi o. Ọlọ́mọ ràn wọ́n lọ́wọ́ o.
Àmín.
Ọlọ́jọ́ Ọlọ́run fún wọn ṣe o. Wọ́n gbọ́ ìjọba táwa yìí, ọlọ́jọ́ kó rọ̀ wá lọ́rùn o.
Àmín.
Títí òní wọ́n bẹ o.
Àmín.
Nàìjíríà òkùnkùn dá lágbára Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa, àmín, àmín.
Àmín. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni.
Ó tọ́ bẹ́ẹ̀ lóòótọ́ ká gbóṣùbà fún àwọn iléeṣẹ́ ológun.
Ká gbóṣùbà fún wọn, bẹ́ẹ̀ ni.
Nítorí nígbà tí ìkọlù àti ìjínigbé àwọn agbésùmọ̀mí tó ń wáyé lemọ́lemọ́ nípínlẹ̀ Niger, ní gbogbo ìgbà la máa ń ké gbàjarè lórí ètò yìí, táwọn ará ìpínlẹ̀ Niger náà sì ń pè pé ẹ dákun, ẹ gbà wá o. Ṣùgbọ́n nísìnyí táwọn ológun ti ń gbé ìgbésẹ̀, táwọn èèyàn sì ń rí ipa rẹ̀, ó yẹ ká kàn sára.
Ó yẹ ká kan sára sí wọn.
Lótìtọ́ Ó wá kú ó kù náà ni Ìbọn ń ró.
Ìbọn ń ró.
Ẹ túbọ̀ jáwé sóbì, ẹnìkan ti wà ń bẹ̀.
Tó, ẹ jẹ́ kí a tún gba ìpè yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Aláàjì.
Aláàjì.
Láti ìpínlẹ̀
Láti bo lẹ pé?
Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú Igbó.
Nípínlẹ̀ Ògùn.
Aláàjì Ọlọ́run ní fi ṣe.
Aláàjì Ọlọ́run ní fi ṣe.
Ọlọ́run ní Tó, ẹ ṣeun.
Ó yẹ bá a dá sí, ẹ bá a dá sí.
Ẹ tẹ̀wájú, à ń gbọ́ yín.
Nípa ti ọ̀rọ̀ àwọn méjì tó pa àwọn jẹ̀ ní ọ̀hún yẹn. Tẹ́ rí àwọn pípọ̀ yẹn, Ọlọ́run gbà wá ní. Kí ni ìyàtọ̀ nínú ológun àti democracy? Èmi ò mọ̀ báyìí. Ní ìsìn báyìí, ọ̀pọ̀ tí fi ń pa nílùú ìsìn báyìí ó kọjá bẹ́ẹ̀, ẹ̀tọ́ bá kan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ti ọmọ ìrírí ìjà ẹ̀dá kiri, bá ti kọ́ àwọn ìrírí ìjà ẹ̀dá kiri, àwọn tó ń ta ọsàn, àwọn tó ń ta kíní, àwọn tó ń ta, àwọn tó ń ti kẹ̀kẹ́ yà kiri, nígbà ìrírí ìfi wọn lọ, tó lè kórí bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ kó jẹun ni. Tó ọ̀rọ̀ Nàìjíríà yìí kò fẹ́ yẹ níwọ̀n mọ́ àwọn àmì tó ń tẹ̀ pé ọdún pọ́nlú ìta àwọn ọlọ́mọ. Ẹ ìlú ìbò àwọn tó wà ní ìbò ti báyìí kí wọ́n lọ lábẹ́ bíríjì lábẹ́ kẹrọfín tó ń rí wọ̀ ilé kan ò ṣe dé, ọ̀hún ò ṣe gbé. Ó lọ́wọ́ ń lọ bá tí sọ̀rọ̀ democracy gẹ́gẹ́ kò yé yàn. Ẹ̀yin ká pàtẹ́bíyàn ẹ̀yin ká mọ tó ń gbọ̀n gbòòrò orí kọ́sù ọ̀gá ọmọ ẹ̀ tì. Ẹ̀kún ń jìyà gidigidi gan ni o. Nítorí ìlọ́gbọ́n ìlọ́gbọ́n bá lè kókó orúkọ bá ti pọ́sibù. Mo ti ní ìlànà ìsìnkú àwọn ní àwọn pàpè ẹ̀wọ̀n pọ̀ 9.0 wọ́n lọ wọ́n lọ close. Ọmọ tó ní àwọn tó àti ẹgbẹ́ láti wọ́n ti lówó gbà. Yẹ bẹ́ẹ̀ dé yẹ fọ́ọ̀sì bàtì ẹ̀rọ gbà. Bẹ́ẹ̀ dé yẹ lọ́bàtì ẹ̀rọ gbà. Kí ló dé? Fún àgbà o. Ẹ wá ti fi àwọn àlọ́yé o. Iná rìn kú o.
Àmín.
Ẹ ṣé o.
Lágbára ìfọwọ́sowọ́ ìjọba.
Tó, ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́. Lóòótọ́ lóòótọ́, ìyà ń jẹ àwọn ará ìlú, ebi ń pa àwọn ènìyàn. Wọ́n ṣe bí Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní tí oúnjẹ tó bá ti tán nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ bùṣe.
Wọ́n ní ìṣẹ́
Àmọ́ ńgbà tí àtẹ̀tí rọ́rọ̀ oúnjẹ yanjú, ẹ dákun, níbo ni a ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìṣẹ́ yìí? Ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ rí sí ohun tí àwa mẹ̀kúnnù tí à ń sọ. Ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tí à ń tí tó ń bà wá nínú jẹ́, torí gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí inú ọmọ Nàìjíríà ò bá dùn, kò sí bí inú àwọn aládarí náà ṣe fẹ́ dùn.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí a tún gba ìpè eléyìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọkọ ètò. Orúkọ mi ni Akeem Àyìnlá.
Ẹ ṣeun sà.
Láti Lagos Island.
Láti Lagos Ẹ ṣeun.
Láti Lagos Island. Ẹgbẹ́ kan kékeré kan mo fẹ́ gbẹ̀yìn.
Kẹta mi bẹ àwọn olórí wa kọjọ torí Ọlọ́run, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, kọ́ àìjọ láti àṣà kọ́. Ọ̀pọ̀ lè máa fẹ́ máa tẹ̀wá ní unit and peace. Ọ̀pọ̀ lè jẹ́ ká mọ rírì ẹ̀ o. Ẹ̀bẹ̀ là ń bẹ̀rọ̀ kọjọ o. Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ètò fún ti òní yìí. Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́. Gbogbo àwọn tí wọ́n láǹfààní àti pè wá, àtẹ̀yin tẹ́ ń gbìyànjú tí kò wọlé, àtẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, tẹ́ ń subscribe láti wo Kaftan Television, ẹ ṣeun gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. A ò ní lè gba ìpè kankan mọ́ nítorí àkókò tí kò wá ní pápámọ́ra. Ká tó kúrò lórí ètò, ẹ jẹ́ kí akẹgbẹ́ mi kí wọ́n dágbére fún ìrànlẹ́.
Ó dá níyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú. Ẹ̀yin tẹ́ ẹ pè wá wọlé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ pè tá a lè gbé pè yín, àkànsára sí yín púpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì wá ń wò wá tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má wò Kaftan Television Yorùbá, iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè, nítorí pé kì í tán nínú gbá osùn ká má rí nǹkan fi pọ̀mọ́ lára. Iṣẹ́ àti òṣì kò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ọba Elédùà yóò yọ gbogbo wa. Ọpẹ́yẹmí Amúsànlá ní ọ̀kín bá rẹ̀ náà ló ń dágbére pé títí ọjọ́ ajé tá a tún máa pàdé, ilé onílé wa, ọ̀nà nínà wá, àní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àmín, àmín. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti ọ̀sẹ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ dédé aago 11 sáago 12. Èmi ni tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.